Sọ fún wa pé Allah ni, kò sẹ́lòmíì tí ń rọ̀ wá lọ́rọ̀ yàtọ̀ sí Allahu azza wa jal. Òun náà lọ́ba tó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó ṣe pé ń ṣe fáwọn ẹ̀dá, ó ń ṣe fún àwọn ẹ̀dá lápapọ̀. Kò sí ọ̀kan nínú wa tí ó máa jẹ nínú arzikì Allahu azza wa jal. Wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Kò sí ẹ̀dá kan tó ṣe pé ń rìn lókè pẹ̀yì àfi kó jẹ́ pọ́dọ̀ Allah iná àlárìsìkì rẹ̀ wà. Bóyá àwọn ẹni tí wọ́n ń rìn lẹ́sẹ̀ méjì, àbáwọn èyí tó ṣe pé àwọn ń rìn pẹ̀lẹ́sẹ̀ mẹ́rin, àbáwọn èyí tó ṣe pé wọ́n ń fà, àbáwọn èyí tó ń fò, àbáwọn ẹja tí ń bẹ nínú ibú òkun, gbogbo wọn pátá lÓlúwa ń sárísìkì wọn fún. Àwọn ẹranko àbìjà tó ṣe pé àwọn ẹran gẹ́gẹ́ bíi tiwọn ìlọlúwa kádàrá pé káwọn máa jẹ. Kò sí bí ibi tí wọ́n wà nínú ọ̀dàn bí ó ti ṣe dá fún àwọn ẹranko tí wọ́n máa ṣọdẹ ẹrú rẹ̀, ẹ rí i pé wọn ò ní kú lébi. Olúwa padà ṣe nǹkan tí wọ́n ṣọdẹ rẹ̀, nǹkan tó ṣe pé yóò jẹ oúnjẹ fún wa, Olúwa padà pèsè rẹ̀ fún wa náà ni. Allah òun ló ń rọ kálukú lọ́rọ̀. Ẹyẹ tó wà lórí ìtẹ́ rẹ̀, láwọn ẹyẹ ńláńlá tó ṣe pé oúnjẹ tí wọ́n máa jẹ ní ìjókòó ẹyọ kan kìí ṣe oúnjẹ tó kéré rárá rárá. Ẹ rí i pé ní orí ìtẹ́ tí wọ́n wà yẹn, lórí igi tó ga púpọ̀, iná lólu ẹlẹ́dàá wa ni ó ti fojú wọn tó ibi tárísìkí wọn wà, yóò sì fò lọ. Nígbà tí wọ́n bá fi padà dé, ẹ rí i pé yóò ti gbé nǹkan tó ṣọdẹ rẹ̀, yóò ti gbé wálé. Wọ́n jẹ ń bẹ̀, àwọn ọmọ rẹ̀ náà jẹ ń bẹ̀. Àwọn ẹja ńláńlá tí wọ́n ń bẹ nínú ibú òkun, lẹ́jà tó ṣe pé tó bá mi èèyàn 10, ó lè sọ ipò wọn tí yò ta lẹni tí ń bọ́ wọn tí wọ́n fi ń yó tí wọ́n fi kú dànù. Allahu azza wa jal, òun náà lọ́ba tí ń bọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà lọ́ba tí ń pèsè fún ní kálukú, ń fún kálukú ń tiẹ̀. Bó bá ṣe pọ̀ tó yẹn tí ń pèsè fún ní kálukú wa, kò dín nǹkan kan kù nínú nǹkan tí ń bẹ lọ́dọ̀ Olúwa ẹlẹ́dàá wa. Tolúwa ti sọ pé ẹ̀yin ẹrú mi, tó bá yẹ pé ní àkọ́kọ́ yín àtẹni ìgbẹ̀yìn yín, ènìyàn yín àtàlùjànnú yín, kálukú bá tọrọ ní ti fẹ́ lọ́dọ̀ Allah, tí Allah bá wá fún kálukú ní nǹkan tó tọrọ, eléyìí ò ní dín nǹkan kan kù nínú tí ń bẹ lọ́dọ̀ Allah ní arizikì. Àyàfi tó bá ṣe pé tá a bá rí abẹ́rẹ́ bọnú òkun, abẹ́rẹ́ yẹn lè dín nǹkan kan kù nínú omi òkun, kò lè dín nǹkan kan kù ńbẹ̀. Bẹ́ẹ̀ lárísìkì Allahu azza wa jalla. Nínú orúkọ Allah Ar-Razzaq, ìwọ́n wá kólúwa ẹlẹ́dàá kọ́rọ̀ ọlọ́rọ̀, ọ̀n fẹ́ kó fún ọ ní arizikì, òun náà ní kó máa tọrọ lọ́dọ̀ rẹ̀, torí òun lọ́ba tí rọ ni lọ́rọ̀. Ar-Razzaq Al-Fa'al, lédè Lárúbáwá fa'al sighatun min siyaghil mubalagha, ọ̀nbẹ nínú ojú ọ̀nà tá a máa fi sọ̀rọ̀ láti sàmì wípé nǹkan yìí ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa ẹlẹ́dàá wa ní jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀ má sọ̀rọ̀ tìǹù ilẹ̀ ọ̀gbẹ́yìn bẹ́ẹ̀, àìmọye òòṣà ló ń wárí fún, gbogbo wọn ló ń forí balẹ̀ fún, òǹjúbà fún wọn lórúkọ kó ọ̀rọ̀ ọlọ́rọ̀. Òṣì tó fẹ́ kú sínú ẹ̀ náà lọ́ọ́ ra gbálẹ̀ òun. Òòṣà kan òsì tí máa rọ ẹnikẹ́ni lọ́rọ̀. Allahu azza wa jal òun ló máa ń rọ ni lọ́rọ̀. Ọ̀nà tó wá yá òfin ilẹ̀ ọgbà wọn lọ gba àwọn ọ̀nà kọ́rọ́kọ́rọ́, àwọn ọ̀nà burúkú, ọ̀nà àdánù, ọ̀nà òfò. Ó dájú pé òfò náà lèèyàn padà sí bọ̀ tó bá gbójú ọ̀nà òfò. Kó lọ kọ́ mẹ́jẹ káwọ́ gbójú ọ̀nà òfò, kọ́ mẹ́sì wá lẹ́ni òfò. Nínú àwọn orúkọ Allah, ó ní Al-Wahhab, olùfúnni, olùrọ̀nilọ́rọ̀, ó yàtọ̀ sí olùfúnni. Allah ló máa ń fún yàn, gbogbo nítorí wọn bá sì fún yàn, bàbá ńlá kó ẹni tó lè gbà òsì. Nítorí wọn bá fẹ́ fún ọ, tí gbogbo ayé yìí bá péjọ pé kò ní tí ọ lọ́wọ́, wọn ò bí bàbá ńlá kú wọn dáa. Nítorí wọn bá sì ní fún ọ, tí gbogbo ayé bá ní ọ̀jẹ̀ tiẹ̀, wọn bí bàbá ńlá kú wọn dáa kó fi lé ọ lọ́wọ́. Kí ló wá sọ ọ́ dọ̀sẹ̀ yìí fáwọn ẹnìkan, àwọn ni wọ́n sọ ọ́ di ntọ́. Olúwa ló máa ń fún yàn, ẹni tó Olúwa bá fún òní ó rí, ẹni tí ó bá fún kò lè rí. Torí àwọn ní Al-Wahhab, ó máa ń fún ẹni tó bá fẹ́ ní tó bá gbà lérò. Nítorí wọn bá gbà lérò fún ọ, ìní ò fún ọ. Ẹnì kò sí wàláhì, ẹnì kò sí wàláhì tó lè di ọlọ́nà tó Olúwa bá ní ọ̀jẹ̀ tiẹ̀.
Allahumma la mani'a lima a'tayt wala mu'tiya lima mana'at. Olúwa wa, kò sẹ́nìkan tó lè dínà nǹkan tó fẹ́ fún ni tó lè dí mání, kò sì sẹ́ni tó lè fún ni ní nǹkan tó fẹ́ fún ni. Wọn ò bí ẹni náà, wọn ò ní bí. Ọ̀dà kéèyàn ní ìmánì. Ọlọ́jà ẹ̀ta, ta ló ní ẹ̀ta? Allah. Ọlọ́jà ẹ̀ta, ta ló ní kókùtà ọba yín? Allah. Gbogbo ọ̀rọ̀ rẹ máa fi máa Allah. Má tanra rẹ dànù, wọ́n máa tanra rẹ dànù, wọ́n máa forí jágbóògùn káàkiri látòrí kúfúrú ó tún di mushrik. Kó ló ẹlẹ́dàá kó ṣàánú wa. Torí ẹ̀ tó ló wá bá fẹ́ fún ọ, òbúkátà kọjọ́ rẹ fẹ́ nìkan àbí múlẹ̀ nìkan. Tó ló wá bá sì fẹ́ fún ọ, gbígbẹ́ nìkan jà òǹkọ́ ni ó fà, àìgbẹ́ nìkan ṣe òǹkọ́ ni ó bi. Tó ló wá bá ṣe fẹ́ iná ló máa ń ṣe. Ẹnìkan kì í sọ fún pé ṣe báyìí kó sì ṣe, má ṣe báyìí kó má ṣe, àfi ntọ́ba wù ló máa ń ṣe. Ó ní fa'alun pẹpẹ ọ̀rọ̀ gbogbo sánmà àti pẹpẹ ọ̀rọ̀ gbogbo lẹ̀, ọwọ́ rẹ̀ lọ́wọ́. Òun náà lọ́ba tó ṣe pé àwọn ànábì rẹ̀ kan wà tó yẹ kí wọ́n ti dàgbà, wọ́n ti dògbó, wọ́n ti gbó kújọ́kújọ́, wọ́n ti dẹni tó ṣe pé irú wọn kì í bí màmá. Olúwa ẹlẹ́dàá wá sì fún wọn lọ́mọ, bí ẹ bó ṣe ṣe fún ànábì wa Zakariya aleyhi salam, bó ṣe fún ànábì wa bàbá wa Ibrahim aleyhi salam. Kò sí tó ló wá fẹ́ ṣe tí èsì, kò sẹ́ni tó lè di lọ́nà. Àá àwọn bàbá yìí ti gbó, wọ́n ti gbó, wọ́n ti gbó. Bí ọkọ bá gbó, ìyàwó ti gbó bàjẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Allahu tún fún wa lọ́mọ, torí pé wọn ò sọ̀rọ̀ ìtinú. Olúwa ló máa ń fún yàn. Allahu azza wa jal, òun náà lọ́ba tó ṣe pé ọmọ ń fún yàn ní tó bá fẹ́. Bí èèyàn bá béèrè lọ́dọ̀ rẹ̀, tó bá wù láti ṣe nǹkan fún ọ, yóò ṣe fún ọ. Anabi wa Suleiman aleyhi salam, wọ́n máa bí Allah, ó ní wahab li mulkan la yanbaghi li ahadin min ba'di. Ìwọ Olúwa, wọ́n fẹ́ kó fún mi ní ìjọba kan sí tẹ́nìkan tí irú rẹ̀ ò ní tọ́ sí nínú àwọn èèyàn lẹ́yìn. Ẹnìkan ò ṣerú ẹ̀rí, kò sì ní tọ́ sẹ́nìkan lẹ́yìn mi nínú àwọn èèyàn. Àwọn anabi Allah, Olúwa kọ́ wọn, wọ́n máa ṣe. Ẹ dákun, ẹ wúrọ̀ àdúrà, àdúrà ńlágbára púpọ̀. Ọ̀rọ̀ kúkúrú ni, ṣùgbọ́n gbogbo nǹkan ló wà nù ẹ̀. Pé fún mi ní ìjọba kan ṣe eléyìí tó ṣe pé irú rẹ̀ ò ní tọ́ sẹ́nìkan lẹ́yìn. Yẹn ni pé kéèyàn máa fi irú àwọn àdúrà àwọn ànábì, pàápàá àdúrà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kéèyàn máa fi bẹ Allah, ó pàtàkì o, nítorí pé ọ̀rọ̀ kúkúrú ni, ìtumọ̀ tó kó sínú ti pọ̀ jù. Nígbà tó Olúwa bá wọn sọ oore fún ọ, ò ní máa bóun ló ṣe tọrọ adúró rẹ̀ yìí. Yàtọ̀ sáwọn àdúrà tiwa, àwọn èdè sàkùsàkù tó gbọ́, àwọn àmọ́ ṣàdúrà, ó lè gbàdúrà kalẹ̀ Yorùbá kọ́ máa ṣe rẹ́gẹ́dẹ́ láti bíi títí tó yẹ dódò ọba. Tẹ́ bá wá gbé yẹ́bẹ́yẹ́bẹ́, tẹ́ gbé yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ máa rí pé kí ni ń tọrọ òfútù fẹ́ tẹ̀. Gbogbo ń tọ́ lọ ń tọrọ ìranù. Ẹ̀ dákùnrin mọ́tò pijó fún mi, wọn ò tiẹ̀ lo pijó má jẹ́ ọjẹ́ Toyota. Ya Rabbi, jẹ́ kémi náà rí irọ́ lásán. Ṣé eléyìí wọ́n á túmọ̀ sí pé oróore ni? Kò túmọ̀ sí pé oróore. Ṣé aláwọ̀ àdúrà tánàbí máa ń sọ tẹ́ máa gbọ́ tí gbólóhùn ẹ̀ ò ní pọ́n, tó bá yẹ pé lọ́ba mójútó oore tí ó wọlé wá bọ̀ yọ pọ̀ jọjọ. Ìwọ mọ̀ wá wò pé ń gbò mọ́ tọrọ eléyìí eléyìí tó rí nínú àdúrà tó ń ṣe tánàbí ṣeun, ó ṣe àkójọpọ̀ àwọn oore tó ṣe pé làákà ilé má débẹ̀. Ẹgbọ́n bá nàbí Suleiman ti sọ bó ti ṣe tọrọ fún mi ní ìjọba eléyìí tí irú rẹ̀ ò ní tọ́sẹ́ nìkan lẹ́yìn. Lábẹ́ ń tó lówà fún Olúwa tẹ́rí ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ọ̀tẹ́rí rẹ̀ bá fún. Olúwa tẹ́rí àwọn àlùjànnú, ọ̀tẹ́rí wọn bá fún. Àwọn nǹkan oríṣiríṣiríṣi tó ga lọ́la, àwọn ẹranko, gbogbo wọn bẹ lábẹ́ pé wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu nínú ìjọba rẹ̀. Àwọn àǹjẹ̀nú wọn bẹ nínú pé wọ́n tẹríba fún nínú ìjọba rẹ̀. So gbogbo eléyìí ńlọ́fà ló fi jẹ́ pé níjọ́ tí Ṣẹ̀tánì tó yọ sànàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, lánàbí ń bá sọ láti lọ, náà Ṣẹ̀tánì gbé iná yọ tí ànábì wa sallallahu alayhi wa sallam, lánàbí ra Ṣẹ̀tánì mú tó fún lọ́rùn.
Ànábì ní tí ó bá jẹ́ àdúrà tọ́mọ ìyá mi Suleiman ṣe ni pé kó ló fún ní ìjọba tẹ́nìkan ò ní jẹ́ kó tún lẹ́tọ̀ọ́ sírú rẹ̀ mọ́ lẹ́yìn òun, ìbámu ṣètọ́nù kí n sólókùn mọ́lẹ̀ kí n jẹ́ kí gbogbo yín ó rí. Ṣùgbọ́n àdúrà tí Ànábì Suleiman ti ṣe ń kọ́ ọ̀fàyè lẹ́yìn lẹ̀. Olúwa náà ló máa ń fún yẹn, ó máa ń fún àwọn ẹni tó ń ṣe tiẹ̀, ó sì máa ń fún àwọn ẹni tí ò ṣe tiẹ̀. Àá kálẹ́ni tó fún Fìràwọ́nà ní ìjọba ńlá ṣe lórí Misr tó ti pa Jahannam. Ẹ wo adúrú ìjọba tó lù wá fún Fìràwọ́nà. Ó ń sọ fáwọn èèyàn rẹ̀ pé alaysa li mulku Misr wa hadhihi al-anharu tajri min tahti. Ṣé kìí ṣèmi ni mo ní ìjọba Misra ni? Gbogbo àwọn akérèmọ́bù odò yìí, ṣé bá bẹ́ẹ̀ sẹ̀mí ni wọ́n ti ń sàn? Olúwa ẹlẹ́dàá ló fún tó ń ti pọ̀ dára ní ọ̀tá Allah ni Olúwa ló fún. Fìràwọ́nà bí ò ti ṣe gbọ́n tóun kọjá sọ pé òun ló fúnra níjọba sí, nítorí pé ńgbà tí kú dé, gbogbo àgọ̀ tí ń dà láàmú nígbà tí ń sọ pé ana rabbukumul a'la, èmi lolúwa yín tó ga jù, ọ̀rọ̀ yí padà, amantu an la ilaha illa alladhi amanat bihi banu isra'ila wa ana minal muslimina, èmi náà wàá dọ̀kan nù mùsùlùmí báyìí. Al'ana wa qad asayta qablu, ìgbà yìí làárọ̀, ìgbà yìí làárọ̀ tọ́wọ́ àgbàgbọ́ lẹ́yìn ìgbà tẹ́gbẹ́rẹ́gbẹ́ tẹ́gbẹ́rẹ́gbẹ́, ìwọ tí wọ́n ti ń pè lẹ́rọ̀, tí wọ́n ń pè ọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ike kọ́ gbàgbọ́ tó lóòní gbàgbọ́, ikú wa dé, ọwọ́ á rí ìparun, ọwọ́ ni amantu amantu báwo àbí kàfárùtù. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé Olúwa máa ń rọ àwọn èèyàn lọ́rọ̀. Má jẹ́ kí ọlá ipò ètò Olúwa fún ọkọ wa tàn jẹ kó fi kọ̀ láti ṣe Islam, torí pé tolúwa bá fún káfìrí lọ́lá, tó bá fún káfìrí nípò, tolúwa bá gbé owó tabu alẹ́ káfìrí lọ́wọ́, káfìrí ọmọ àwò lọ́pọ̀lọpọ̀ gbà pé ẹ gbàgbé ẹ̀, ọ̀rọ̀ pé wàá ṣẹ̀sìn òdodo tẹ́ ẹlẹ́ǹpé yẹn lọ sí díẹ̀, ẹ gbàgbé ẹ̀. Tó bá jẹ́ pé ntàwa ń ṣe yóò dáa ni kò yẹ ká lówó, tó bá pé ntàwa ń ṣe yóò dáa ni kò yẹ ká lọ́lá, tó bá pé ntàwa ń ṣe yóò dáa ni kò yẹ ká pàwá ni wọ́n fún ní adúrúkọ ńlá tá a wà yìí. Bẹ́ẹ̀ ni kèfèrí máa ronú jàmá. Ṣùgbọ́n Allahu azza wa jalla ó fún kèfèrí ní gbogbo tó fún yẹn, títún ṣe kèfèrí pẹ̀lú ẹ̀, istidraja, Olúwa fi ń dẹni o. Máa bá lọ bẹ́ẹ̀, máa bá lọ bẹ́ẹ̀, kó fi kú lórí bó ti ṣe wà, torí kó lè ṣe déédéé níta ti pèsè lẹ́dìí ọ nínú yà nínú náà. Olúwa kọ́ mọ́ sí wa lọ́ọ́ máa ná. Torí ẹ̀ àwọn afẹ́ kó lówó fún àwa náà, àwọn afẹ́ kó ṣàánú àwa náà. Tálá máa pè Al-Wahhab, ọba tí fúnni. Ẹ má pè nǹkan míì lẹ́yìn Allah. Ẹ má pè pẹ̀lú orúkọ rẹ̀, Ya Wahhab habli min fadlik, Ya Wahhab habli min rahmatik, habli min rizqik, habli min khayratika. Walillahi al-asma'ul husna fad'uhu biha. Tí Allahu làwọn orúkọ tó rẹwà jù, ẹ máa fi wọ́n pè. Allah òní al-alim, olùmọ̀, olùmọ̀. Al-alim ó yàtọ̀ sí al-alim. Wọn kì í ròyìn Allah orúkọ rẹ̀ ní al-alim, al-alim. Al-alim ó túmọ̀ sí wípé ìròyìn yìí ń bẹ pẹ̀lú Allah, kì í fìgbà kan yà. So fa'il ó yàtọ̀ sí fa'il lédè Lárúbáwá, torí sífàtul mushabbaha ńlẹ́lẹ́yìí ó ń túmọ̀ sí sẹ́jíyà, nǹkan yìí ti wà pẹ̀lú rẹ̀ kò ní kú. Ó ní al-alim nǹkan ọba tó ṣe pé àìmà kò síwájú mà rẹ̀, àìní màmá kò ní gbẹ̀yìn mà rẹ̀. Gbogbo àwa wọ́n lè pè wọ́n ní alim, olùmọ̀, alim, olùmọ̀, ayé sabaqa ilmakal jahal, àìmàkan ló síwájú ìmọ̀ rẹ̀. Kò sẹ́ni náà nínú wa olódo ni tẹ́lẹ̀. Tọ́mọ tán ara rẹ jẹ, àbí mi má kéwòn ní irọ́ lásán, ó kì koríki burúkú. Wọn ò lè bí ọmọ Wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'a. Olúwa mú yín jáde láti inú àwọn ìyá yín nígbà tẹ̀ mọ̀ nǹkan kan, olódo ni. Ebi Allah náà lọ padà mú wa mà. Lẹ́yìn náà á padà dolódo. Téèyàn bá kú, wọ́n sọ pé ó jẹ́ olùmọ̀ nígbà ayé rẹ̀, ó jẹ́ àìkánà, nísìnyí ó ti kú. Ìmàtolúwa wò rí bẹ́ẹ̀, àìmọ̀ síwájú ẹ̀, àìmọ̀ sí nígbẹ̀yìn ẹ̀. Olúwa ma gbogbo nǹkan, gbogbo nǹkan tó pamọ́, ètò tó pamọ́ ju tó pamọ́ lọ. Ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sọ, ìwà kan tí wọ́n ń hù, iṣẹ́ kan tí wọ́n ń ṣe, ó pamọ́ sí Allahu azza wa jalla. Gbogbo ẹ̀dá pátá, gbogbo ń tẹ́ ń ṣe, gbogbo ń tẹ́ ń sọ, kò sí ń tó pamọ́ sí Allah. Bóyá ń tó ń ṣe ó lè pamọ́ sáwà, ń tó ń sọ èèyàn lè má gbọ́ ọ, ṣùgbọ́n kò sí ìtọ́ pamọ́ sí Allah. Ewé kòkan ò ní jábọ́ lórí igi níbikíbi, kìí ṣe nínú gbòòrò nìkan o, torí nínú gbòòrò ẹ̀rí pa àwọn igi yẹn wọ́n hàn dáadáa. Nínú gbó kìjikìji, níbi tí igi ti kagi, níbi tí ewé ti lọ. Báyọ̀ ewé tútù ní àbẹ̀wò gbígbẹ, àyàfi kọjá pẹ̀lú iná gan tí ó pè kọjá bọ́. Allah Olúwa ma gbogbo nǹkan. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bidhati sudur. Tó bá wù yín ẹ gbọ́rọ̀ yín pamọ́, tó bá wù yín ẹ sọ jáde ní gbangba. Olúwa nímà nípa gbogbo tí ń rúwúyẹ́ nínú gbáyà wa, gbogbo hìn, gbogbo hẹ̀, gbogbo jákẹ́, gbogbo mo fẹ́ rí ọ, ìfẹ́ kẹ́nìkan gbọ́, gbogbo ẹ máa sọ̀sọ̀, gbogbo ẹ lÓlúwa mà, yóò sì ṣèṣirò fún kálukú wa lórí rẹ̀. Ọlọ́ba tó nímà nípa gbogbo nǹkan. Tẹ́ǹbà tí wàá mọ̀ bí Allah ó nímà nípa gbogbo nǹkan, nǹkan tí ń ṣe tí ó kó bá mi láyé, tí ó bá tèmi jẹ́ lálùkìyàmà, ọ̀ràn yẹn ni kí n jìnnà sí o, torí pé Allah nǹkan kan pamọ́ sí, gbogbo nǹkan ló mọ̀, gbogbo ẹ̀ ní ó padà fi hàn mí, yóò tú àṣírí mi lọ́jọ́ táṣírí ó tú. Yawma tubla sarair, gbogbo ń tá a gbé pamọ́ iná ni wọ́n padà gbé hàn sí gbangba lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama. Ṣé káṣírí mi ó tú ní gbangba al-qiyama níwájú gbogbo ẹni tí mo ṣàìdá sí, níwájú gbogbo ẹni tí mo pẹ̀gàn rẹ̀, níwájú gbogbo ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láìdá, níwájú gbogbo ẹni tí mo sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́ láti darí rẹ̀ àtẹnìkan rú? Ṣé káṣírí mi ó tún jọ ni mò ń fẹ́, àbí kí n tètè túbá láyé, torí gbogbo tí mo ń ṣe kọ̀ pamọ́ sẹ́lẹ̀ dà mí? Tí wọ́n bá mọ̀ yìí pé gbogbo tó ń ṣe, gbogbo tó ń sọ kọ̀ pamọ́ sẹ́lẹ̀ dà rẹ̀, ayé ò ti dáa jù. Tó bá yẹ pé gbogbo alamọ̀ bẹ́ẹ̀ tá à ń sì ń jọ lápa nínú wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìṣe wa, ayé ò ti dáa jù. Ṣùgbọ́n mi yàn ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọn mẹ́lẹ́ yọ náà lẹ́sẹ̀ rí pé ìwọ ẹsẹ̀ báyàn iná ní gbogbo wọn máa ṣe lérò pé nìkan kúkú rà wọn. Olúwa ẹlẹ́dàá wa ma gbogbo nǹkan, kò sì sí nǹkan kan eléyìí tó Olúwa kò mọ̀ nípa rẹ̀. Nínú àwọn orúkọ Allah ó ní As-Sami' olùgbọ́. Allah ó ń gbọ́, kìí ṣe pé olùgbọ́rọ̀ tó máa ń sọ pé ọ̀rọ̀ wọn sọ jáde, ọ̀rọ̀ wọn wí jẹ́jẹ́ lọ́nà tẹ́ni tí à ń bá sọ ó fi gbọ́. Gbogbo nǹkan pátá lolúwa ń gbọ́, gbogbo nǹkan pátá lolúwa ń gbọ́, olùgbọ́. Torí àwọn ìpele èdè Lárúbáwá wọ́n yín olùgbọ́, torí ẹ̀ ìtumọ̀ rẹ̀ ní As-Sami' olùgbọ́. Allah ó ń gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ jẹ́jẹ́ o. Olúwa ẹlẹ́dàá wa ó ń gbọ́ ọ̀rọ̀ tá a gbé pamọ́ o, ó sì ma nǹkan tá a gbé pamọ́ sínú gbáàyà wa. Gbogbo ẹ̀ pátá lolúwa gbọ́, gbogbo tí ó rú wúyẹ́ nínú ẹ̀mí ẹ̀, gbogbo ẹ̀ lolúwa gbọ́. Ọba àgbé pamọ́, ọba àgbé hàn, kò sí nǹkan kan tó lù ọ́ gbọ́, kò sí nǹkan kan tó lù ọ́ gbọ́. Gẹ́gẹ́ bó ṣe ma gbogbo nǹkan, ya'lamu sirra wa akhfa, ọmọ ntọ́pamọ́ àti ntọ́pamọ́ ju ntọ́pamọ́ lọ, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bidhati sudur.
Ẹ bá sọ jẹ́jẹ́, ẹ bá gbé hàn, gbogbo ẹ̀ lÓlúwa mà. Tí ẹ bá ti wá mọ̀ báyìí, àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí kó bá ní, àwọn ọ̀rọ̀ tí bàtẹni jẹ́, olùgbàgbọ́ òdodo ni. Báwo wá ní ṣe sọ̀rọ̀ alẹ̀ tí ń jẹ́ kí Allahu azza wa jal kó gbọ́ pé èmi náà ni mò ń sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu, èmi náà ni mò ń ṣépè, èmi náà ni mò ń pọ̀fọ̀, èmi náà ni mò ń pàyájọ́, èmi náà ni mò ń pàǹjànú, èmi náà mò ń pa àwọn kìnnìkan rọ̀háníyà, èmi náà mò ń tara mi dànù báyìí, tó sì mọ̀ pé Olúwa ń gbọ́ gbogbo tó ń wí. Àmì ọ̀bẹ̀rù Allah ni, àmì ọ̀ma Allah ni, iná ní kọjá pé gbogbo tó lù ọ̀fẹ́ iná lọ ń sọ jáde lẹ́nu rẹ̀. Olúwa ẹlẹ́dàá wa ni Al-Basir, olórí gbogbo nǹkan tó pamọ́, gbogbo ẹ̀ pátá lolúwa rí o. Kódà kó ṣe pé ntọ́ pamọ́, wọ́n tún gbé pamọ́, wọ́n rí mánu lẹ̀ nínú òkùnkùn birikiti, Olúwa rí. Nǹkan kan kì í pamọ́ sí Allah, kódà kí nǹkan náà kó kéré kó máa bí ọmọ náà gún, kódà kó tún ṣe pé nǹkan yẹn wọ́n tún lọ gbé pamọ́, Allah ń rí gbogbo ẹ̀ o. Olúwa ń rí nínú òkùnkùn birikiti òru, ntí ń bẹ nínú lẹ̀ lọ́nlọ́nlọ́nlọ́. Olúwa ń rí nínú àwọn òkùnkùn bírímù bírímù òkun, gbogbo ntí ń bẹ nínú òkun lolúwa rí. Kò sí nǹkan kan tó pamọ́ sí Allahu azza wa jalla. Ìjọ tó bá jẹ́ báwọn, a gbọ́dọ̀ bẹ̀rù rẹ̀, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe wípé a gbọ́dọ̀ dúró níbi tó Olúwa fẹ́ ká dúró, a gbọ́dọ̀ farapamọ́ síbi tó Olúwa fẹ́ ká dé, a gbọ́dọ̀ ṣe nǹkan tó ṣe pé tí Olúwa bá rí wa ń bẹ̀, á padà kan àbùkù náà ni. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ òdodo, ọ̀rọ̀ bá gbogbo wa wí sẹ́yìn gba Allahu gbọ́ pẹ̀lú àwọn orúkọ rẹ̀, ẹ sì mọ̀ pé àwọn orúkọ rẹ̀ yìí nítumọ̀, ẹ sì mọ̀ pé àwọn àtúmọ̀ rẹ̀ á máa lápa. Á jẹ́ pé gbogbo ntí ọ̀dà ẹ má jẹ́ abáyín bẹ̀ o, gbogbo ntẹ́sìn tó ṣe léèwọ̀ ẹ jìnnà sí o. Olúwa ẹlẹ́dàá ni ash-Shahid, òun náà lọ́ba tó ṣe pé máa jẹ́rìí. Olúwa jẹ́rìí tí gbogbo nǹkan tá a bá sọ lọ́rọ̀. Ìwọ lè máa rò pé o ti sọ, o ti sọ́nà, má rò bẹ́ẹ̀ o. Gbogbo ń tọ́ sọ kọ́ lọ́gbé o lọ́dọ̀ Olúwa ẹlẹ́dàá wa. Ó tún jẹ́ ẹlẹ́rìí. Olúwa ẹlẹ́dàá wa jẹ́rìí lé ọ lórí tó bá di Allahu azza wa jal yóò jẹ́rìí lé ọ lórí tó bá di jọ́ gbẹ̀ndà al-qiyama. Wa ma Allahu bi Allahu kì í safọ́nú fọ́ra o nípa gbogbo ntẹ̀sí. Torí ẹ kíyè sára o, ẹ kíyè sára. Allahu kì í ṣẹni tí ó jẹ́rìí. Tá a lè fi bẹ́ẹ̀ kọ́dákun gbogbo ntọ́ mà nípa wa kọ́ mọ́ sọ, kì í ṣe Allahu azza wa jal. Ó ní Al-Aziz, ọba tó borí tó ṣe pé nǹkan kan sí tó lè borí rẹ̀. Ó lọ́ba tó ga, ọ̀gá ó lékè gbogbo nǹkan. Òun náà lọ́ba tó ṣe pé ó borí gbogbo nǹkan, ó tẹ́ gbogbo nǹkan lórí bàmọ́lẹ̀. Ó lọ́ba tó ga, ó ga ju gbogbo nǹkan lọ. Gbogbo tó lé pátápátá, gbogbo ẹ̀ lọ́rọ̀ níwájú Olúwa ẹlẹ́dàá wa, nítorí pé ńlọba ọba tó ga tó borí gbogbo nǹkan. Gbogbo nǹkan tó lé kókókókókókó, gbogbo ẹ̀ lọ yọ̀ dànù, lọ yọ̀ dànù níwájú Olúwa ẹlẹ́dàá wa. Ọyọ́ fún agbára Olúwa ẹlẹ́dàá wa, torí pé Olúwa tó bá fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, Allah ò sínú ẹni tó pé ẹ lọ́ máa kó granite, ẹ kó gravel, ẹ kó sakọ odò, kẹsì kó símẹ́ǹtì ká kó sí, ẹ̀yin ẹ wá já mi nítorí pé a fẹ́ kọ́lé fún lágbájá. Kalla, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Àṣẹ Olúwa tí ń bá tó bá gbèrò pé kí nǹkan kan ṣẹlẹ̀, kò ju kó sọ fún nǹkan náà pé kó ṣẹ, kó sì ṣẹ lọ. Báyìí lolúwa wá rí. Olúwa ẹlẹ́dàá òun lọ́ba alágbára, ọba tó ṣe pé tí máa ń sọ nípa àṣẹ tó fẹ́ kó wá sí ìmúṣẹ, tí máa ń sọ̀rọ̀ nínú sámà nípa àṣẹ tí ń fẹ́ kó wá sí ìmúṣẹ, gbogbo màláíkà pátápátá wọ́n ṣubú gbaragada, wọ́n dákú lọ́nu nítorí ọ̀rọ̀ tó ló wá ń sọ. Ọba tó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ lásán ó mú kí gbogbo ẹ̀dọ́ dákú. Subhanallah. Ọ̀rọ̀ yóò mọ̀ wá wọlé sáwọn màláíkà lára. Ànábì ni gẹ́gẹ́ bí irin Irin ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tá à ń gbé kọjá lórí akọ òkúta tí wọ́n máa ṣe kárán, bẹ́ẹ̀ lọ́rọ̀ Olúwa máa wọlé sáwọn màláíkà yìí lára. Ọ̀nà lọ́ba tó ṣe pé ọlọ́ba tó dá wọn, ó dá wọn lẹ́dàá tó tóbi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tolúwa bá ń sọ̀rọ̀, màláíkà ò ní ṣíṣe kò láìṣe, àfi kí gbogbo wọn ṣubú gbaragada lẹ́ni tó dákú lọ nígbà tó bá ń gbọ́rọ̀ tolúwa ẹlẹ́dàá wa ń bá wa sọ. Ta lẹni tó wá ní agbéga yìí? Ọ̀nà ni Allah. Qul lillahi al-izzatu jami'a. Fi yé wọn pé tí Allah nìkan ní gbogbo àgbéga ṣe o. Àgbéga wo lọ ń wá lọ sọ́dọ̀ ta ni tó nǹkan máa ti ń já gbéga? Tó bá yẹ ní Allah, Allah ló la gbéga, ọ̀dọ̀ rẹ̀ ló ti yẹ ká máa wá. Allah máa wá ń ṣe àgbéga fẹ́ni tó bá fẹ́ nínú àwọn ẹrú ẹ̀, gẹ́gẹ́ bó ti sọ yìí pé walillahi al-izzatu wa li rasulihi walil mu'minin walakinna al-munafiqina la ya'lamun. Tí Allah nìkan ọ̀nà ni àgbéga ṣe àti ìránṣẹ́ rẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti tàwọn olùgbàgbọ́ òdodo. Abẹ́ Allah kó ṣàánú náà lọ́kan nínú àwọn ẹni tí àgbéga ọ̀jẹ̀ tiwọn. Nínú àwọn orúkọ rẹ̀ ọ̀nà ni Al-Ali, ọba tó ga. Ó ní Al-Aliyyul A'la, ọba tó ga tó ga ju gbogbo nǹkan lọ, ọba tó ṣe pé òkè gbogbo ẹ̀dá ló wà, òkè gbogbo ẹ̀dá ló wà. Kò sí nǹkan kan nínú ẹ̀dá tó Olúwa wá dá tí ń bẹ lókè Allah. Olúwa ló lékè gbogbo ẹ̀dá. Àání ìsìn bóòlù ń bọ̀ lọ fẹ́ wọ̀, bó lọ fẹ́ wọ̀ tí ò ní jẹ́ pé ẹ̀dá Allah ní ń bẹ nísàlẹ̀ rẹ̀, ẹ̀dá Allah ló yípo rẹ̀, ẹ̀dá Allah ní ń bẹ lókè rẹ̀. Ilẹ̀ tó ń tẹ̀, ta ló dá? Gbogbo nǹkan tó yípo rẹ̀, ta ló ṣẹ̀dá rẹ̀? Sánmà tí ń bẹ lókè rẹ̀, ta ló dá? Allahu azza wa jalla ló dá gbogbo ẹ̀. Àmọ́ Olúwa ẹlẹ́dàá wa kò sí nǹkan kan nínú àwọn ẹ̀dá tó dá tó ṣe wípé ń bẹ táàpù gbé dúró, táàpù yípo rẹ̀, táàpù ní bẹ lókè rẹ̀. Kalla laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. A Olúwa wa ga, kò sí nǹkan kan tó dàbí rẹ̀, kò sí nǹkan kan tó dàbí rẹ̀. Gbogbo àwọn èèyàn kúrúǹtù lásán ni wá. Ìwọ sọ pé ọ̀gá kọjá pọ̀ tẹ̀lẹ̀ káríbi tó tẹ̀. Ìwọ sọ pé ọ̀gá kọjá kọ́ ọbẹ̀ nínú ayé yìí káríbi tó wà. Àmọ́ Olúwa ẹlẹ́dàá wa kò sí nǹkan kan nínú ẹ̀dá tó dá tó sì pọ̀rọ̀ kiri ká rẹ̀. Òun lọ́ba tọrọ kiri ká gbogbo nǹkan pẹ̀lú ìmọ̀ rẹ̀. Kò sí nǹkan kan nínú ẹ̀dá rẹ̀ tí ń bẹ lókè rẹ̀. Ha, Olúwa ga ju gbogbo bá a ṣe ń lè. Wọ́n lè pè yẹn ní Ali, Ali láìsí alif wa lam. Àmọ́ tó bá ti ní alif wa lam, wọ́n gbọ́dọ̀ fi pè yàn, àfi kí wọ́n sọ pé Abdul Ali, Abdul Ali. Tó eléyìí jẹ́ báwọn. Ilayhi yas'adu al-kalimu at-tayyib wal-'amalu as-salih. Gbólóhùn tó dá máa gúnkè lọ. Àwọn sẹ́ta bá sì ṣe tó jẹ́ sẹ́ẹ̀rí tó dá, Olúwa máa ń gbé lọ sókè. Ó túmọ̀ sí pé tó bá bí yín bolo Olúwa wà, òkè gbogbo ẹ̀dá tó dá, òkè gbogbo ẹ̀dá tó dá iná ló wà. Ó ní Aljabbar, Aljabbar, ọba tó ṣe pé a máa mú àwọn ẹrú rẹ̀ ṣe gbogbo tó bá fẹ́. Ó tó bẹ́ẹ̀ tó lọ́wọ́ bá fẹ́ kó ṣe nǹkan, ó tó bẹ́ẹ̀ kó sọ pé mi ò ní ṣe. Ọlọ́ba tí máa mú ní ṣe gbogbo tó bá fẹ́. Tí Ọlọ́run máa fẹ́ kó ṣe nǹkan, ó lè sọ pé ìfẹ́. Níṣìí tó lọ́wọ́ bá fẹ́ kẹ́nìkan di mùsùlùmí, kò tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ò ní ṣe. Tó lọ́wọ́ bá sì fẹ́ kó ṣe mùsùlùmí, kò tó bẹ́ẹ̀ tí ó di mùsùlùmí. Aha, Allah ń fẹ́ pé lọ́sàn-án yìí, lọ́sàn-án yìí kó gbéra pa kúrò l'Ógbómọ̀ṣọ́ tó wà yí báyìí, kó jẹ́ pé ibi tí ọ̀dọ́ dúró lónìí òun náà ní Zaria. Wàláì tó bá sọ pé òní lọ, ọ̀ ń ṣàwàdà ni. Ta ló ti ó ti gán mọ́tò ti pẹ́ kágo mẹ́ta ọba fi lọ, mo ti dẹ́yẹ ń kọrin. Allahu akbar. Ọlọ́ba tí máa mú àwọn ẹ̀dá ṣe ń tọ́ bá fẹ́. Ẹnìkan ò lè mọ́ òun ṣe nǹkan tóun bá ń fẹ́.
Ìwọ gẹ́gẹ́ bíi tani? Ọlọ́run fẹ́ nǹkan báyìí, ọ̀ á mú Allah lágbo. Ìwọ gẹ́gẹ́ bíi tani? Tani ó? Tani wọ́? Àmọ́ Allah ni Al-Jabbar, ọba tó ṣe pé a máa mú ni ṣe ń tọ́ bá fẹ́. So kò sí bùkátà pé kó kí ọ, kò bùkátà pé ẹ lému, kò bùkátà pé ẹ bá ń rẹ lẹ́pa. Ìwọ wo? Ibi tó wà náà ni má ṣe. Wàláhì ò tó bẹ́ẹ̀ kọ́ má ṣe. Ìwọ wo? Mélòó ni ọ níwájú Olúwa ẹlẹ́dàá wa? Torí di eléyìí, ẹ wo sí gbèsè ayé yín, wàá rí i pé nǹkan tó ń ṣe lónìí, òun kọ́ ni tó ń kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀ níbẹ̀rẹ̀ gbèsè ayé rẹ̀. Bẹ́ẹ̀ ṣe kan ló ń ṣe. Kí ló gbé ọ lọ sídìí ètò ìṣe lónìí? Aljabbar. Ó rí pàdúpọ̀ tó ń gbé tẹ́lẹ̀, ó ń wò ó pé kò sí tó lè gbé ọ kú òǹbì. Bẹ́ẹ̀ni, Olúwa kádàrá pé mọ́tò yìí ìjàmbá ó ṣẹlẹ̀ sí, gbogbo ẹni tó wà nù mọ́tò yìí ni ó kú, àmọ́jọ́ kù tiẹ̀ ò tí ì pé. Ìwọ lẹ́ni àkọ́kọ́ tó sì kọ́kọ́ dé nu mọ́tò, kọ́lọ̀ ò ti sanwó, wọ́n ti kó kọ́ rẹ̀ lẹ̀. Tọ́ ìgbà tó lù wá kọ́ pé o ò tí ì ṣetán tó kù, ó rí i pé Allah tú láti rẹ kọ́ jáde nu ọkọ̀ náà. Ó jáde pé mi ń lọ́mọ́. Kí ló dé? Ẹni tó bá ti sanwó tá a ti kó kọ́ rẹ̀ láì dáwó padà, bẹ́ẹ̀ bá ní dá padà, ẹ má dá padà, mi ọ̀sá lọ́mọ́. Ìyá ń jẹ́ olówó dábàá pé ojú agbára owó ń lọ o, àmọ́ bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ mọ̀ ẹ mú èmi ọ̀wọ́ má. Wọn ò ní tí rìn jìnnà, wọn bá sọ fún ọ pé ọkọ̀ tó ọlọ́wọ̀ mọ́ ọ́n ọmọ ìjàmbá mọ̀ ṣẹlẹ̀ sí gbogbo ẹni tó wà ń bẹ̀ ló kú tó fi dórí dráìvà. Ta lẹni tó mú ọ ní tipa wípé ọ gbọ́dọ̀ wọkọ̀ Allah, torí pé ọjọ́ kú rẹ̀ ò tí pè ní. Ìṣẹ̀lẹ̀ wọn ò sì ní sojú rẹ̀, kódà bó ní kú nínú ìjàmbá kò ní sojú ẹ̀. Allah ló máa mú yàn ṣe ntọ́ bá fẹ́. Èèyàn ò lè mú Allah ṣe ntí èèyàn bá ń fẹ́. Àwa gẹ́gẹ́ bíi ta ni. Ìyàwó wọn ní kó máa gbọ́rọ̀ sí ọkọ lẹ́nu, ọmọ wọn ní kó máa gbọ́rọ̀ sóbì lẹ́nu. Akramakumullah, kì í máa ṣe gbogbo ìgbà níyàwó rẹ̀ ọmọ ṣe gbogbo tó máa fẹ́. Tó o bá sì dá sí rọ́ọ̀fù, òun náà lè bọ́ dá sí rọ́ọ̀fù, tí wọ́n máa padà bá ń parí ẹ̀. Ọmọ ńkọ́, kí ló ń dé táwọn òbí òbí máa kọ́ ọmọ ya gara wa? Ṣebí torí wọ́n bá sọ̀rọ̀ kọ̀ gbọ́ ni? Wọ́n ní kó ṣe báwọn lòun ní ṣe, wọ́n ní kó lọ báwọn lòun ní lọ. Sòsáwà àwọn ẹni tí wọ́n là tún ní ìkápá kan lórí lé lórí, à ń pàṣẹ fún àwọn ọ̀tẹ́lẹ̀. Tí wọn náà lọ́wọ́ aṣọ fẹ́lẹ́ dáa pé ya Rabbi mo lọ gbọ́dọ̀ ṣe nǹkan ìwọ ọ̀rọ̀ kọjá ẹnu kọ́dọ̀ kọjá yí ẹ̀, ìsẹ̀nu ẹ̀ lásán kọjá yí ẹ̀. Àmọ́ Allah òun ló máa mú yẹn ṣe gbogbo tó bá fẹ́. Èèyàn tó bẹ́ẹ̀, èèyàn tó bẹ́ẹ̀. Abẹ́ Allah kó máa mú wa ṣe dáadáa. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير، وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله, أسألي ní ọ̀sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bí òfin Allah bó ti ṣe dá lórí wípé gbogbo ẹnikẹ́ni tí ẹni rẹ̀ tó lẹ́tọ̀ọ́ sí kó jogún bá kú, Lásìkò ìgbà tó ṣe pé òun ò sí lórí Ìsìláàmù tẹ́ni tó fẹ́ jogún kúlé lórí, òfin Allah ó dá lórí pé ò ní jogún rẹ̀, nítorí pé kíni májẹ̀mú kan nínú májẹ̀mú eléyìí tó lè mú ọ jogún rẹ̀, ó náà ní kẹ́sìn yẹn ọjọ́ kan. Torí rẹ̀ ọ̀kan pàtàkì nínú tí máa kọ dínà ká jogún ẹni tó yẹ ká jogún, òun náà ní ikhtilafu dín, kí ẹ̀sìn wa kó má jẹ́ nǹkan kan náà. Òun kú mùsùlùmí, ìwọ tó kú ó jẹ́ kèfèrí, nítorí dájú ni pé ò ní jogún rẹ̀, nítorí àdìsí anábọ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó ní la yarithul muslimul káfir wala káfirul Muslim. Mùsùlùmí ò ní jogún kèfèrí, bẹ́ẹ̀ ni kèfèrí náà ò ní jogún mùsùlùmí. Nínú ẹgbàá wa mi, anabi sallallahu alayhi wa alihi wa sallam ó ní la yatawarathu ahlu millatayni shatta. Àwọn ẹni tó máa ń ṣe ẹ̀sìn oríṣi méjì tó yàtọ̀ síra wọn, wọn ò ní jogún ara wọn. Lábẹ́ ẹ báwọn, tó bá wá ń ṣẹlẹ̀ wípé ńgbà tí ẹni tó kúkú, ẹni tó fẹ́ jogún rẹ̀ yìí ó wà ní kèfèrí, ṣùgbọ́n ní kété tó kú ìlónítìí bá padà sí di ẹ̀sìn Islam, ó lóun ò ṣe kèfèrí má, òun ti di mùsùlùmí báyìí báyìí báyìí. Ǹjẹ́ mùsùlùmí tó dáhùn ṣáájú kó tó di pé a pín dúkìá bàbá tó ṣaláìsí, màmá tó kú, tó fún eléyìí láǹfààní bí láti jogún wọn, nígbà tó ṣe pé tẹ́lẹ̀ náà nǹkan tá a láfojúsùn ni kówó mùsùlùmí ọmọ bọ́ sọ́wọ́ kèfèrí, ẹni tó sì ti fìgbà kan jẹ́ kèfèrí ni ló ti di mùsùlùmí padà yìí, sáà wá ní fún nínú ogún bàbá rẹ̀, ogún màmá rẹ̀, ogún ọmọ rẹ̀, ogún ọkọ rẹ̀, ogún ìyàwó rẹ̀ lẹ́yìn ìgbà tó ti padà sẹ́sìn Islam ṣáájú kó tó di pa pín ogún? Òfin ṣẹ̀ríà sọ pé kò bá padà, àmọ́ lẹ́yìn ikú bàbá yìí kò ní jogún rẹ̀, kò ní jogún ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni kò ní jogún ọkọ rẹ̀, bẹ́ẹ̀ ni kò ní jogún ìyàwó rẹ̀, kò sì ní jogún ọmọ rẹ̀, nítorí pé nǹkan tá a nílò láti dá mọ̀ sọ lẹ́tọ̀ọ́ láti jogún ẹni tó kú àbọ̀ lẹ́tọ̀ọ́ láti jogún ẹ̀. Ọ̀kan nínú àwọn májẹ̀mú òun náà ní kọjá pé orí ẹ̀sìn Islam tẹ́ni tó kú wà ìníwọ́n náà wà lásìkò tó kú gangan, àsìkò tó kú gangan la nílò. Ṣé mùsùlùmí ni wọ́n náà ń gbà àbẹ́ ìṣe mùsùlùmí? Tó bá yẹ pé mùsùlùmí ni wọ́n nígbà wọn, a jẹ́ pé ọ̀ ń bẹ nínú ẹni tí ó jogún rẹ̀. Ó ò ṣe mùsùlùmí nígbà wọn, ó kú pẹ̀lú ìṣẹ́jú kan lọ gba Islam padà, ó kú pẹ̀lú ọjọ́ kan lọ padà di mùsùlùmí, ó kú pẹ̀lú oṣù kan lọ di mùsùlùmí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí ò lè ṣe ọ́ láǹfààní kan níbi kó jogún rẹ̀. Àǹfààní tí ó ṣe ọ́ ni pé mójútó Islam rẹ kó lè bá kú lórí Islam, kó lè bá sóríire. Àmọ́ nípa ogún ẹni tó kú, ò ní nǹkan kan tó gbà ń bẹ̀, nítorí pé ìwọ ìṣe mùsùlùmí lákòókò gan tó nítọ̀ ń kú tó fi lé ayé lẹ̀. Báwo wá ni tó bá ṣẹlẹ̀ wípé ẹni tí ó kú tó jẹ́ ìyá wa, táwa wà nípò pa afẹ́ jogún rẹ̀, bóyá bàbá wa, màmá wa, ọkọ tàbí ìyàwó wa, ọmọ wa tàbí ọmọ ìyá wa, ọjọ́ tí wọ́n kú, àsìkò tí wọ́n kú, mùsùlùmí ni wá. Ṣùgbọ́n ní tó wá ṣẹlẹ̀ ní wípé kó tó di pé wọ́n pín ogún èèyàn wa tó kú yìí báyìí, èèyàn bá ti fi Ìsìláàmù lẹ̀, ó lòun ṣe Ìsìláàmù máa ń tò. Irú rẹ̀ máa ń ṣẹlẹ̀. Ó kú, ó sì wá mùsùlùmí tẹ́ni tó kú fi kú, ṣùgbọ́n lẹ́yìn ikú rẹ̀ kó tó di pé wọ́n pín ogún rẹ̀, ó lòun ṣe Ìsìláàmù mọ́. Ǹjẹ́ ẹni tó kú tó yẹ pé ẹni tó kù ó wà ní mùsùlùmí nígbà tó ń kú, ṣùgbọ́n kó tó di pé wọ́n pín ogún ẹni tó kú, ẹni tó kù ti fi Ìsìláàmù sílẹ̀, sẹ́ni tó kù yẹn ṣé yóò jogún rẹ̀ àbí ò ní jogún rẹ̀? Àwọn olùmọ̀ nípa òfin ṣẹ̀ríà wọ́n ní tá a bá rántí òfin eléyìí tó wà nípa ogún, òun náà ní pé a máa ṣàkíyèsí ipò wo lẹni tó fẹ́ jogún wà nígbà tẹ́ni tó kú tí ó jogún rẹ̀ tó fi kú. Wọ́n ní tá a bá ṣàkíyèsí arákùnrin yìí àbí arábìnrin yìí àbí ọmọ yìí, Á rí i pé àwọn náà wà mùsùlùmí nígbà tẹ́ni tó kúkú. Eléyìí ti fún wọn láǹfààní pé wọ́n jogún rẹ̀, nítorí pé mùsùlùmí ni ní ìgbà tẹ́ni tó kúkú, ṣùgbọ́n kó tó di pa pín ó fi Islam sílẹ̀. Á sọ pé tọ̀, ìwọ tó ti jẹ́ mùsùlùmí tó lóò ṣe Islam ma, ọlẹ́tọ̀ọ́ sá ti jogún ẹni tó kú yìí, ṣùgbọ́n ntọ́ ọlẹ́tọ̀ọ́ sá ti gbà lọ́dọ̀ rẹ̀ àní fi lé ọ lọ́wọ́, torí pé dájọ́ owó rẹ̀ ó ti dìdájọ́ owó almurtad. Almurtad ònlẹ́ni tó kọ̀ Islam tó lòun ò ṣe má. Òfin ṣẹ̀ríà sọ fún wa pé almurtadu yuqafu maluhu, ẹni tó bá lòun ò ṣe Islam ma, wọ́n gba owó rẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀, wọ́n wá da owó rẹ̀ dúró síbì kan, àmọ́ wá wojú rẹ̀ tí yóò padà sídìí ẹ̀sìn Islam àbí ò ní padà sídìí rẹ̀. Eléyìí jẹ́ ọ̀rọ̀ ìmáàmù Malik. Wọ́n bi Malik léèrè, wọ́n lẹ́ni tó bá lòun ṣe Islam ma, báwo ni gbogbo dúkìá rẹ̀? Malik ní àgbà á dá dúró, àníjọ́ tẹ̀ lọ́wọ́ ma. Ǹjẹ́ ìwọ Malik, ṣé ìyàtọ̀ wà láàrin owó tó ti tùjọ nígbà tó wà mùsùlùmí kó tó di kèfèrí pẹ̀lú owó tó tùjọ lẹ́yìn ìgbà tó di kèfèrí yàtọ̀ sígbà tó wà mùsùlùmí? Málíkù ni àtowó tó tùjọ ṣáájú àti lẹ́yìn ìgbà tó lòun ṣe Ìsìláàmù má, gbogbo owó náà ládàádúró, àníjẹ́ kọ́wọ́ rẹ̀ ọ̀tẹ̀ má. Alimami Abu Hanifa rahimahullah, àwọn ní rárá, lọ́dọ̀ táwọn ìyàtọ̀ ń bẹ láàrin owó tó tùjọ nígbà tó wà mùsùlùmí àti tó kójọ lẹ́yìn ìgbà tó lòun ṣe Ìsìláàmù mọ́. Eléyìí tó ti kójọ tẹ́lẹ̀ nígbà tó fi wà mùsùlùmí á fi ilẹ̀ fún, àmọ́ wọ́n wọ́n bá eléyìí tó kójọ lẹ́yìn tó lòun òun di káfìrí, òun lágbẹ́sẹ̀ lé tá a dá dúró. Eléyìí ni Imaamu Abu Hanifa sọ. Lọ́dọ̀ Imam Malik, wọ́n ní kò sí yàtọ̀ láàrin gbogbo ẹ̀, gbogbo owó rẹ̀ iná ìlà kójọ tá a gbẹ́sẹ̀ lé tá a ní jẹ́ kó lè débẹ̀ mọ́, torí a máa wá wojú tí yóò padà sí díẹ̀ Islam àbí ò ní padà sí díẹ̀ Islam. Lábẹ́ báyìí, ogún tó kú yóò jẹ́ ń tá dádúró. Àìpó ti lẹ́tọ̀ọ́ kó jogún rẹ̀, ọlẹ́tọ̀ọ́ sí kó jẹ ogún nǹkan báyìí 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 lọ́dọ̀ èèyàn rẹ̀ tó kú, ṣùgbọ́n àní fi lé lọ́wọ́, á da owó yẹn dúró, á máa wojú ṣé yóò padà sí díẹ̀ ẹ̀sìn Islam àbí ò ní padà sí díẹ̀ ẹ̀sìn Islam. Tó bá wá padà sí díẹ̀ ẹ̀sìn Islam, sákòó yẹn fún abáàní kó fún qawlani, ọ̀rọ̀ oríṣi méjì ló wà lọ́dọ̀ àwọn fuqaha. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, wọn á dá padà fún tó bá ti padà sí díẹ̀ ẹ̀sìn Islam. Wọ́n lé lẹ́yìn ní al-asah, ọ̀rọ̀ tó lálàáfíà jù, á dá padà fún. Ìyẹn ni pé ẹni tí bàbá rẹ̀, màmá rẹ̀, àbẹ́nìkan tó lẹ́tọ̀ọ́ sí kó jogún kú, tó wá jẹ́ pé ká tó pín ogún onítọ̀hún lọ́wọ́ lòun ṣe Ìsìláàmù má, á fún ló á yọ ẹ̀tọ́ rẹ̀ nínú ogún, á yọ síbì kan, ṣùgbọ́n ẹ̀tọ́ yun àní kó lé lọ́wọ́ nígbà tí ń ṣe kèfèrí. Á máa wojú ṣé yó padà sí ẹ̀sìn Islam àbí ò ní padà sídìí rẹ̀. Tó bá padà sídìí rẹ̀, á kó rẹ̀ lé lọ́wọ́. Eléyìí lọ́rọ̀ tó lálàáfíà jù. Ọ̀rọ̀ kejì, Sheikh Abu Ishaq, àwọn gba ọ̀rọ̀ yìí wá, wọ́n là ní kó fún kó bá padà sí ẹ̀sìn Islam. Ibn Nafi' àwọn sọ pé eléyìí làwọn sàlẹ̀ sà, kó bá padà sí ẹ̀sìn Islam àní kó fún, kó múra kó lè kọ́ máa wówó tiẹ̀ níìsì. Lóòótọ́ ọ̀rọ̀ kejì ń lọ dáa jù, ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ńlá mú, ẹlẹ́ẹ̀kejì ń dáa jù níbàáwí. Sẹ́yìn kó ti mọ̀ pé àní kówó fún lópin ìgbà tó wọ́n bá padà sí ìdí ẹ̀sìn Islam, ó lè ṣe bí dírámà kó ló ń padà, ó ti di mùsùlùmí, ẹbí lè máàmù, ó ti tọ́sẹ̀ mélòó tí mo ti wá báyìí. So ìmáàmù náà bá ní ẹ̀yin wá, ó ti padà sí Islam o. Tó bá ti gbowó tẹ̀ gbowó náà máa kẹ̀ ó ń lò fún yín, ẹrù pé ẹgbẹ́ tó lọ ọgbowó lọ́ba tó padà. Aha, nígbà tá a ti mọ̀ pé irú rẹ̀ lè ṣẹlẹ̀, ọ̀rọ̀ kejì ló dáa fún bàwí, ọ̀padà ọ̀padà owó wọn jẹ́ tiẹ̀ máa gbàgbé ẹ̀. Àmọ́ tá alákọ̀ọ́kọ́ òun ló dáa jù, torí ká lè bá a fàǹfààní lẹ̀ fẹ́ni tó jẹ́ pé yọ padà sí díẹ̀ Islam lódodo.
Yàtọ̀ sẹ́ni tí ó ṣe pé ọ̀kọ̀ọ̀kan èjèèjì irú wọn lè jó ń jàǹbá, tí wọ́n padà bẹ̀ ló kọ́ pé òun fẹ́ fi gbowó òun, tó máa sì ti gbà tán, òun tún padà síbi tó ń ti ń bọ̀. Torí ọ̀dọ̀ wa o, Islam kìí ṣe ní téèyàn máa wọ̀ bíi bàtà téèyàn máa bọ́ọ̀lẹ̀ ńgbà tó bá wù yẹn o. Islam ó dàbí orí lọ́rùn ni, orí ò ṣeé sọ̀kalẹ̀ kúrò lọ́rùn kéèyàn máa jẹ́ èèyàn. Níjọ́ tó bá ti di mùsùlùmí, ò gbọ́dọ̀ fi gbá parọ́. Ọ̀rẹ́ni tó jù rẹ tọ́jọ́jú tiẹ̀ nínú gbogbo èèyàn tó ń rí lọ́wọ́ àfikún ọ̀fẹ́ ṣe kèfèrí o. Kálá, ọgbọ́dọ̀ sọ pé ní gbogbo àdúgbò yín orí pa àwọn mùsùlùmí ò lówó, owó òfò tó wọ́n òfò láwọn àti torí rẹ̀ máa ṣe Islam. Alábẹ́ sórí rẹ̀ láyé àtàlùkìyàmà. Àwọn tó ń wò yín náà ó lò ṣe akúṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Torí di eléyìí báyìí, a kì í fi Islam gba pààrọ̀, èyí sì bọ́ dànù kéèyàn sọ pé òun ò ṣe má. Torí ẹ̀, bàbá rẹ̀ nìkan tí bàbá rẹ̀ kú, tí ìyá rẹ̀ kú, tẹ́gbọ́n rẹ̀ kú, tọ́mọ rẹ̀ kú, tó sì jẹ́ pọ̀ ní ó jogún àwọn èèyàn wọ̀nyí, àbí ń bẹ́nu ẹni tó jogún wọn, àmọ́ ó ṣẹlẹ̀ pé lẹ́yìn ikú wọn ó lòun ṣe Ìsìláàmù má. Ká mọ̀ yìí pé lópin ìgbà tó ṣe pé Ìsìláàmù náà ló wà táwọn ń tì fi kú, ó lẹ́tọ̀ọ́ sáti jogún wọn. Ntọ́kànṣẹlẹ̀ ní pówó yẹn àníjọ́ tẹ̀ lọ́wọ́, á máa wò ó ṣé yọ padà sí di Islam ká fún lówó rẹ̀, àbí òní padà sí díẹ̀, owó rẹ̀ ó di fay'un lil mùsùlùmí, yóò di tí wọ́n pín fáwọn mùsùlùmí ẹ̀yẹ jẹ́. Nígbà tó bá ti padà sí di Islam, àwọn mùsùlùmí náà jẹ́wọ́. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Allah kọ́mẹ́sì wa lẹ́ni tí wọ́n ya kèfèrí lẹ́yìn ìgbà tó ti jẹ́ mùsùlùmí. Abẹ́ Allah, àwọn tó ti yà bẹ́ẹ̀ kó bá dá wọn padà sí di ẹ̀sìn Islam. Abẹ́ Allah, àwọn ẹni tí wọ́n bí lórúkọ pé mùsùlùmí ni mùsùlùmí ni, tó ṣẹ́kù sáré ó kọ lásán, ó kọ lásán ní jẹ́, kò sí Islam. Olúwa jẹ́ wọ́n gba Islam, má jẹ́ káwọn náà kú ní káfìrí. Ẹni tó ṣe pé yọ padà wá já sí pé àbámọ̀ ńlá òun náà ni ó padà kó lọ́jọ́ kú rẹ̀, nínú sàárè rẹ̀ àti lọ́la gbẹ̀ndàl kìyàmà. Olúwa ẹlẹ́dàá kó má pa wá dà sáìdá. Àlékún àgbáyé kó Olúwa ẹlẹ́dàá kó fún wa nínú ẹ̀sìn wa, àlékún ìmáàrin lójú ọ̀nà tọ́tọ́, Olúwa kó fẹsẹ̀ wa rinlẹ̀ sínsín lórí ẹ̀sìn Islam. Olúwa kó má pa wá dà sáìdá. Kárántì Olúwa ẹlẹ́dàá wa tó fi Islam yìí tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam kó wáyé kó wá ṣàlàyé rẹ̀ fún wa. Olúwa wa àtàwọn màláíkà rẹ̀ alápọ̀nlé wọ́n ń ṣe àsọ̀láàtù fún ọ̀gá wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Allah ọwọ́ apá wa láṣẹ káwa náà ká máa ṣe àsọ̀láàtù fún kásì máa kí. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa sallim tasliman kathira. Warda allahumma an al-khulafa'i ar-rashidin al-a'immati al-mahdiyyin Abi Bakr wa Umar wa Uthman wa Ali wa an sa'iri ashabi nabiyyika ajma'in wa an at-tabi'in lahum bi ihsan ila yawm ad-din wa anna ma'ahum بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم قل لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها دقها وجلها سرها وعلانيتها أولها وآخرها ظاهرها وباطنها برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أصلح لنا بلادنا نيجيريا. اللهم أصلح لنا بلادنا نيجيريا. اللهم أصلح لنا بلادنا نيجيريا. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم يرحمكم الله